Yes o, yes o, yes o, ẹ̀yin olólùfẹ́ mi, I'm back, I'm back, I'm back. Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Yá, ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo yín. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí? Yá, information kan ni mo tún ní kí n sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. There's another disaster in the palace o. There's another disaster in the palace. Hey. Ah, èmi ò mọ̀gbà tí ààfin tó máa wá rójú, tó máa wá ráyè o, àbí báwo ni àwọn Yorùbá ṣe ń sọ? Because gbogbo ìgbà, gbogbo ìgbà, oríṣiríṣi nǹkan ló kàn jáde láti palace wa. Ẹ lórí ọ̀rọ̀ ìyàwó keje tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá number 2 tó tún plan láti fẹ́, tó tún plan láti gbé wọlé, tó tún plan láti mú wá sáàfin gẹ́gẹ́ bí olórí keje lẹ́yìn ìgbà tí Queen Naomi tó ti sọ wípé àlóhun ò ṣe mọ́sẹ̀. Ẹ má gbàgbé pé mẹ́fà ó sì stand by láàfin o. Mẹ́fà ó stand by tí mímì kò dẹ̀ mì wọ́n, ó stand by. So ìkeje tí bàbá wa Ọ̀jájá number 2 tó tún fẹ́ mú wọ ààfin, òun ló dá disaster lẹ́ báyìí o, tó fi di wípé olórí Tóbi ó gbéná wojú bàbá wa Ọ̀jájá number 2 pé kí ló dé, kí ló dé, ṣé èmi nìkan ni? Kí ló dé, ṣé èmi nìkan ni? Mo mọ̀ pé olólùfẹ́ mi, ẹ máa wò ó pé ah, èwo ló fa kí ló dé, ṣé èmi nìkan ni? Ìròyìn fi ń tó wa létí wípé number 7 wife tí bàbá wa Ọ̀jájá fẹ́ mú wọ ààfin gẹ́gẹ́ bí olórí tuntun míì, wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ni òun àti olórí Tóbi, Tóbi Phillips tí gbogbo wa mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni òun pẹ̀lú ìyàwó tuntun tí bàbá wa Ọ̀jájá number 2 tó fẹ́ mú wàfin. Kí ló wá fa rògbòdìyàn ní ààfin? Olórí Tóbi ó ní kò ní ṣe ojú ẹ̀mí òun ní òun àti olórí tuntun tí kábíyèsí tó fẹ́ mú wá sí ààfin, tí gbogbo wa mọ̀ sí Títílayọ̀ Àṣàbí, tí mi ò bá ṣe mistake orúkọ yẹn, Títílayọ̀ Àṣàbí. Títílayọ̀ Àṣàbí òun ní olórí tuntun tí bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ number 2 tó fẹ́ mú wá sí ààfin. But to be surprised, Títílayọ̀ Àṣàbí ó wá jẹ́ best friend sí olórí Tóbi Phillips. Ibi tí olórí Tóbi Phillips ti gbéná wojú kábíyèsí ni pé kí ló dé? Olórí Tóbi Phillips ó wá ń refer sí kábíyèsí sí ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Wọ́n ní nígbà tí olórí Tóbi Phillips tó bímọ ńgbà yẹn, tí wọ́n ló bímọ tó bí ìbejì, ẹ mọ̀, according to bóyá according to the orò ààfin ọ̀ ìṣẹ̀ǹbáyé ọ̀ ìṣẹ̀lẹ̀ pé ó di ẹ̀yìn oṣù 3 kí kábíyèsí tó gbọ́dọ̀ fojú kan ọmọ. Bóyá gbogbo àwọn ọmọ láàfin ni o, bóyá ọmọ olórí tó bí yẹn nìkan ni o, I don't know, but according to the information tá a gbọ́, wọ́n ní ó máa di ẹ̀yìn oṣù 3 kí kábíyèsí kó tó lè fojú kan àwọn ọmọ yẹn. Bóyá torí pé wọ́n dẹ̀ jẹ́ ìbejì ni o, I don't know. So lẹ́yìn ìgbà tí nípò ìgbà ní gbogbo pòrògbà yẹn, during the time tí olórí Tóbi tó fi ń ṣe pòpọ̀ ṣiṣẹ́ ọmọ, bóyá wà lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀, kò ní access sí ààfin. Wọ́n ló ní ọ̀rẹ́ olórí Tóbi kan gbà yẹn náà, kíní kan Christiana, tí mi bá gbàgbé orúkọ yẹn. Ẹ̀yin tẹ́ bá follow story wọ́n gbà, ẹ máa ti mọ orúkọ ẹni yẹn. Best friend olórí Tóbi náà ni, ṣé Christiana náà ní ṣá, tí n bá ṣe mistake. Wọ́n ní best friend olórí Tóbi ni. Wọ́n ní yẹn wá visit olórí Tóbi ní bóyá ní ọ̀dọ̀ àwọn èèyàn ẹ̀. Olórí Tóbi wà pé ah, òun ní nǹkan láti mú ní ààfin, pé jọ bá mi lọ sí ààfin. Ìyẹn ọ̀rẹ́ olórí Tóbi yẹn ni o, ìyẹn Christiana yẹn àbí ó mi gbà ẹni àwòṣá. Ẹ̀yin tẹ́ bá ti ń follow story yẹn, ẹ máa mọ nǹkan tí à ń sọ.
Òun mo ṣe máa ń sọ wípé ṣe rí ní ilé ayé yìí, ẹyẹ máa sọ pé na lie, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nǹkan tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, ẹ gbà wípé kò sígbà tí ò ní jáde síta. Wọ́n ní olórí Tóbi ó wá rán ọ̀rẹ́ yìí pé kó bá òun lọ sí ààfin, bóyá nínú ìyẹ̀wù tiẹ̀ ní tẹ́nítírì tiẹ̀, bóyá nínú yàrá tiẹ̀ ibi tó ń lò sí nígbà tó wà láàfin, bóyá ó ní kó lọ bá òun mú àwọn nǹkan kan wá ń bẹ̀. Ó ní bó ṣe rán olórí bí olórí Tóbi ṣe rán ọ̀rẹ́ yẹn lọ, ìgbà tọ́rẹ́ dé ààfin, bóyá ńgbà tí kábíyèsí tó fojú kan ọ̀rẹ́, to my own thinking, bóyá ńgbà tí kábíyèsí tó fojú kan ọ̀rẹ́ pé, "Ah, ìwọ iná ó dọ́ṣọ, ó dùn ún rí mọ́ bá, ah, ó wá ṣe jẹ́ kó bá gbẹ́sẹ̀ lé ẹ." I don't know, èmi kàn ń wo exaggeration yẹn ni. Ẹni olùfẹ́ mi, ẹ̀jọ̀ ṣé rí information báyìí, mo máa ń sọ fún yín, kò ń ṣe nǹkan tá a lè fi sábẹ́ aṣọ, kò lè ṣe nǹkan tá a lè fi sábẹ́ wardrobe wa. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn kan máa mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, mo tún bẹ̀ yín náà ni, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, kúkú dò sí yín ni. Ẹ lórí ọ̀rọ̀ olórí Tóbi àti Títílayọ̀ Àṣàbí, òun náà la ṣe wà. Ẹ bá mi share, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ti subscribe. Ṣe rí reason tí mo ṣe ní kí a máa share fídíò yìí ni pé kò ń ṣe gbogbo wa náà ni a máa ń get information lẹ́ẹ̀kan, but due to share, tá a bá ti ń share, àwọn èèyàn náà tún lè jẹ àǹfààní, wọ́n á lè máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So òun mo ṣe máa ń bẹ̀ yín pé ẹ bá mi share káwọn èèyàn lè jẹ àǹfààní yẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. So bí mo ṣe ń bọ̀rọ̀ lọ, nígbà tí ọ̀rẹ́ dé ààfin, mo rò pé kábíyèsí fojú rí i pé, ah, ọmọ ló dùn yìí, ọmọ ló dàbí egbin yìí, or I don't know. Títí Tóbi Philip ó expect ọ̀rẹ́ kó padà kó wá jíṣẹ́ tí ó rán. Bérebére ìjọ kìíní lọ, bérebére ìjọ kejì lọ, bérebére ìjọ kẹta lọ. According to the information, wọ́n lọ́mọ yẹn sá lọ bíi 3 days ní ààfin. Ẹjọ́ ibi tọ́mọ bá ti lò 3 days tí ò kì í ṣe lé ẹ̀, tí ò kì í ṣe lé ẹ̀gbọ́n ẹ̀, tí ò kì í ṣe lé bàbá ẹ̀, tí ò kì í ṣe lé àwọn ẹran ẹbí ẹ̀, kí ló ń ṣe ń bẹ̀? Ọba ti gbẹ́sẹ̀ lé náà ni. Kò dìgbà tá bá ti ṣe yẹn tún wá ìdí yẹn, ọba ti gbẹ́sẹ̀ lé náà ni. So mo rò pé ńgbà tí olórí Tóbi torí pé ọ̀rẹ́ mi ò máa padà, bóyá ó pa agogo, agogo ò lọ, ká má fọ̀rọ̀ gùn, bóyá lẹ́yìn ìgbà tó ṣe gbogbo ọmúgọ̀tọ̀ whatever whatever, àbí during ìgbà yẹn náà ló wá ó já wá sáàfin ní, I don't know. Wọ́n ní bóyá gbéná wojú kábíyèsí nìyẹn pé, "Ah, ọ̀rẹ́ mi màlélẹ́ yìí, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi? Kí ló dé tó wá sáàfin tẹ̀ jẹ́ kó padà?" Kábíyèsí bá nìyẹn pé àwọn fẹ́ fi ṣe personal secretary ni, no, personal assistant. Àti secretary àti assistant, ọmọ ìyá kan náà jọ ní gbogbo wọn. Wọ́n ní kábíyèsí sọ pé àwọn fẹ́ fi ṣe personal assistant ni. Ah, bólórí Tóbi sọ pé lá, kò ń ṣojú mi, ẹ lè fi eléyìí ṣe personal assistant. Ọlọ́rọ̀ yẹn sá di wàhálà, ó di bó lọ yàgò. Bóyá kábíyèsí wá succeed lórí ẹ o àbí kò succeed o, Ọlọ́run ló wá mọ̀ yẹn. But ìyẹn ló wá mú olórí Tóbi tó wá tún fi ń gbéná wojú kábíyèsí pé, "Kí ló dé, kábíyèsí?" Ibi tí language yẹn ti jáde nìyẹn pé, "Kí ló dé? Ṣé mi nìkan ni? Ó ṣe jẹ́ pé ọ̀rẹ́ tèmi nìkan lẹ́yìn máa ń rí? Kábíyèsí, why can't you go elsewhere? Tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó keje, ẹ jáde lọ síta, ẹ lọ mọ́bìnrin míì níta. Not my friend, kò ń ṣe lójú ẹ̀mí mi." Bí kábíyèsí náà ṣe gbéná wojú olórí Tóbi nìyẹn pé, "Kí ló ń ṣe ẹ́? Ṣé wọ́n ló fẹ́ máa dictate fún mi ni? Ó mórúkọ mi ní Ọ̀jájá number two, Ọ̀ọ̀ni of Ifẹ̀ for that matter. Kí ló dé? Ohun táwa bá ti sọ, abẹ́ ti gé nìyẹn. Ìtọ́ tó bá ti tú sílẹ̀ kò tún padà sẹ́nu. Ọba ba lórí ohun gbogbo ni. Ìwọ kọ́ ló máa pàṣẹ fún mi, ìwọ kọ́ ló máa fọwọ́ lálẹ̀ fún mi pé kábíyèsí, ẹni báyìí ló yẹ kẹ́ ẹ fẹ́, ẹni báyìí kọ́ ló yẹ kẹ́ ẹ fẹ́. No, ẹni tó bá wun ọba, òun lọ́ba máa ń balẹ̀ lórí.
Ìwọ ò láṣẹ lẹ́nu láti pa fọ́ba. Ọba ló ń pàṣẹ. Ìyàwó ọba ò kí ń pàṣẹ. Ìyàwó ọba lè dábàá ni. Ọba lèmi, mo dẹ̀ bá lórí ohun gbogbo. Ìwọ kọ́ ló máa pàṣẹ fún mi ẹni tó bá yẹ kí n fẹ́ àbẹni tí kò yẹ kí n fẹ́. But tá a bá ní ká wò lótìtọ́ àti lódodo, ṣé àwọn ọ̀rẹ́ ìyàwó ọba ló yẹ kí ọba náà tún máa tún gbẹ́sẹ̀ lé? Ẹ mọ̀ wípé fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ wọ́n ti sọ wípé obìnrin jẹ́ ń pé méjì kò dénú. Ẹ kọ́kọ́ ṣèyẹn lé ní òwe ayé ìgbà yẹn nìyẹn o. I'm telling you now, obìnrin jẹ́ ń pé méje, òun ló ń ṣẹlẹ̀ láàfin báyìí. Obìnrin jẹ́ ń pé méje kò dénú. Ṣe rí pé hatred pé o fẹ́ yàwó lé mi, o ò fẹ́ yàwó lé mi, ìyẹn máa wà ń bẹ̀ 100%. Ṣóye yín? Ó tún wá jẹ́ pé best friend mi ló wá fẹ́, ogún di méjì. Ọ̀tọ̀ lógun wípé o fẹ́ yàwó lé mi, ọ̀tọ̀ lógun wípé o fẹ́ ọ̀rẹ́ mi. Ẹ jọ̀, ṣé ẹ rí wípé kábíyèsí gan ló ń fa wàhálà lẹ́sàáfin? Kábíyèsí gangan náà ń fọwọ́ ara wọn dárúgúdù tí wọn ò fẹ́ jẹ́ káàfin tòrò. Lótìtọ́ àti lódodo, a mọ̀ wípé ọba bá lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ ni, ọba bá lórí ohun gbogbo, but tọ́ba tiẹ̀ bá tiẹ̀ fẹ́ bá lórí ohun gbogbo, ṣé pé tí àbúrò ìkọ́nà àwọn olórí náà bá tún wá sáàfin, ọba tún lè gbé ẹsẹ̀ lé? Ẹ mọ̀ pé ah, no, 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 obìnrin pọ̀ ń ta lóòótọ́, but kò wá ń ṣe bíi àwọn close friend àwọn ìyàwó ọba, àwọn intimate àwọn ìyàwó ọba. Ah no, ó yẹ kó bá rìn sókè, ó yẹ kó bá pọ̀ sókè rajà. Bẹ́ẹ̀ mi ṣe wo ojú tèmi fi wo, àbí ẹ̀yin lólùfẹ́ mi, àbí lójú títí yín, ṣé nǹkan tó bá ṣe yẹn dáa? Ṣé bí ọba ṣe fẹ́ ọ̀rẹ́ ìkọ́nà àwọn olórí, ó ti fẹ́ kan, ó tún fẹ́ fẹ́ mi báyìí, ẹ jọ, ṣé ìgbésẹ̀ tó bá gbé yẹn ṣó wà òkè? Ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. But gẹ́gẹ́ bíi ti tèmi, tó bá yẹ pé mi lọ bá lóòótọ́ ni mo bá lórí ohun gbogbo, obìnrin pọ̀ ń tà, máa dẹ̀ pọ̀ sókè, máa rajà. Àwọn tí n bá ti rí pé wọ́n jẹ́ relative ìyàwó mi kan, ọ̀rẹ́ ìyàwó mi kan, ẹbí ìyàwó mi kan, mi ní láti lọ síbẹ̀ yẹn mọ́. Ah, obìnrin pọ̀. Bẹ́ẹ̀ mi ṣe ojú tèmi fi ń wò ní o, torí nísìn ogun méjì ni ọba tó ń fà lẹ́sẹ̀ ńlẹ̀ yìí. Ọ̀tọ̀ lógun wípé ó fẹ́ yàwó lé mi, ọ̀tọ̀ lógun wípé ah, my best friend. And Ọlọ́run ló mọ àṣírí tó ti wà láàrin àwọn méjèèjì ńsìn. Táṣírí kan bá tún lọ wà láàrin wọn lótìtọ́ àti ní òdodo, ànádà ogun kan tó nìyẹn, torí wọn máa threaten ara wọn lórí àṣírí yẹn. Bóyá àṣírí tó yẹ pé etí méjì ò gbọdọ̀ gbọ́n sí yín ni, ó ti wá di wípé wọ́n jọ ń ṣí ẹ ọkùnrin kan náà. Ṣé ẹ ti rí pé bàbá ńlá wọ̀ ni, bàbá ńlá threaten ni? Now, ṣé ọba máa wá rí ìyàwó, ṣé ọba máa wá rí Títílayọ̀ Àṣàbí fẹ́ báyìí, àbí wọn ò ní rí fẹ́? Ṣé ọba máa kó ọ̀rọ̀ wọn jẹ báyìí pé ọba ni mí, mo bá lórí ohun gbogbo, o ò lè pàṣẹ ẹni tí mo fẹ́ fẹ́ fún mi, èmi ni mo mẹni tó wù mí láti fẹ́? Ṣọba máa kó jẹ ni àbí báwo? Torí pé kí ni a rí pé gbogbo nǹkan tí Tóbi Philip yìí tó ń ṣe láàfin, ó máa ń mú jẹ, àṣegbé ló máa ń ṣe. Ṣé ó tún máa ṣe léyìí náà láṣegbé? Ọba is about to marry olórí Títí la ẹ̀ àti lè pe lólórí, incoming wife Títílayọ̀ Àṣàbí. Ọba is about to, kábíyèsí is about to bring it into palace. Olórí Tóbi sọ pé kò kí ń ṣojú ẹ̀mí òun, òun àti ọ̀rẹ́ òun, àwọn olùjọ máa ṣíà ọkùnrin kan náà. Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kí lè èrò ọkàn tí yín? Ṣé nǹkan tí kábíyèsí ṣe yẹn ṣó wà òkè? Ṣé bí olórí Tóbi bó ṣe gbéná wojú kábíyèsí yẹn ṣó wà òkè, àbókù díẹ̀ káàtó? Ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kẹ́ẹ̀dẹ̀ má ṣaláyè má bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral, kí àwọn èèyàn náà kàn lè jẹ àǹfààní ẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe fún àǹfààní ẹ̀yin tẹ́ẹ̀ tí subscribe. Ẹ jọ, ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ẹ ṣé gan, ó tún padà bọ̀. Ire o.